Ṣẹlẹ̀ níbẹ̀.
Ọgbà Mẹ́kò.
Ọgbà Mẹ́kò, oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀.
Ọgbà Mẹ́kò.
Àrà lóríṣiríṣi, ọgbà Mẹ́kò ló pè sí.
Ọgbà Mẹ́kò.
Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi, ọgbà Mẹ́kò ló pè sí.
Ọgbà Mẹ́kò.
Ọgbà Mẹ́kò, oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀.
Ọgbà Mẹ́kò.
Àrà mẹ́rìírí mo rí orí olóńgbò látẹ̀. Ọgbà Mẹ́kò kún fún àrà mẹ́rìírí. Ìjọ̀gbọ̀n lójoojúmọ́, ìjà lójoojúmọ́.
Mọ́tò tí ó yọnu kí tó kúrò nílé, torí Ọlọ́run. Ah! Ó ní kí tún wá wò báyìí o. Eh. Ah. Ta ni kí wá pé o? Disappointment wo lélẹ̀ lé ní báyìí? Ọkọ mi, ẹ káàsán.
Yes, ma. Kí ló ṣe mọ́tò yín?
Kò máa tiẹ̀ yé mi bí mo ṣe ń bọ̀ ń sìn ló ń jack. O àfẹ́kọ́ náà ló dẹ̀ paná.
Ṣé lè wọnú mọ́tò kẹ́ start ẹ o?
Ah, ṣé pé bóyá ó máa dá?
Ẹ bó o máa dán, ẹ start ẹ o. Kàtẹ́ o bí voice ẹ ṣe rí.
Kàwá kàwá ṣe fún gbọ́nà ẹ ṣe fún wọlé náà fẹ́ ṣe fún ìgbà tẹ.
Ẹ wọnú mọ́tò, ẹ start ẹ o. Ah ah, mummy. Ẹ start ẹ o, ṣe gbọ́. Ẹ máa rà o.
Ó ti jẹ́ kúrò láò, ó ti jẹ́ kúrò jágọ́.
Ẹ pulling bolt yẹn wo bẹ̀.
Ọ̀gá, pulling bolt ló ṣe kúrò lá.
Ẹ mummy, a ti ṣí bonnet yẹn. Kan tó ṣẹlẹ̀ ni pé alternator belt yẹn òun ló jẹ, ó ti òun ló já. Àti wípé bolt tó wà níbi pulley yẹn ó ti worn out. So òun rọra ń jẹ belt yẹn.
Jẹ́ yẹn náà báyìí.
Mummy, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má fòyà. A máa bá yín ṣe.
Ṣé yẹn dẹ̀ máa yá ń sìn àbí kí n pe driver kan gbé mọ́tò mi wá fún mi?
Ah, no. Mélòó mélòó rú ẹ̀ la máa ń ṣe. Kan tó ṣẹlẹ̀ ni pé belt yẹn àti bolt tí mo sọ fún yín yẹn, ó máa cost yín ní 8,000. Àtowó tí fẹ́ tá máa gbé lọ gbé bọ̀, ó máa cost yín ní 1,000. Káṣáà ní 9,000.
Ah, mo ní meeting ní, ẹ jọ̀ọ́.
Mummy, ẹ má worry, a máa rí ṣe.
Ẹ máa rí.
A máa rí ṣe, a máa rí ṣe.
Kó má ṣàpẹ́.
Exactly, kò ní pẹ́ mà.
Ọgbà Mẹ́kò, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀.
Ah, díẹ̀ ló bó lẹ gbé fóònù sí látẹ̀kan. Ẹ mi ò máa ti débẹ̀ látẹ̀rọ, mi ò débi meeting. Ẹ mọ́tò ọmọ ni mo gbé jáde, àgbà tí mọ́tò yẹn dẹ̀dẹ̀ dá, ó tiẹ̀ kò tiẹ̀ yé mi. Àwọn roadside mechanic tó tún fẹ́ assist mi, mo ti fún wọn lówó, wọn náà fẹ́ lọ get nǹkan for the past 1.5 hours. Yes dear. Ẹ wo, ẹ fi yẹn lẹ, ẹ mú mọ pé ní kí n má gbé bẹ̀tẹ̀ mi kò tún wò pé ó máa fast mi ṣe gbé the other car. Ẹ kò need, wọ́n ti sọ pé àwọn ò ní pẹ́ dé, èmi náà tó pé kí n pe driver kó gbé mọ́tò mi wá fún mi. I don't really know, wọ́n mention àwọn nǹkan kan wáyà, I don't know, I don't know, I don't know. Bẹ́ẹ̀ mo ti fún wọn lówó kan ṣá lọ get ẹ̀.
Ṣé òun ṣe bàẹ́ jẹ́ báyìí? Ẹ̀hẹ́n, báwo ni? Mo ti wá ilé shop, business kan wà. Bẹ́ẹ̀ mi àti Kọ́lé ṣe ń lọ, a pàdé ìyá kan, mọ́tò ẹ̀ bá break down. Ìgbà tí mo máa wò ó pé kí ló ṣẹlẹ̀, a ṣí bonnet. Ìgbà tá a ṣí bonnet tó ta wá wò, mo wá rí i pé alternator belt ẹ̀ yẹn ó ti jẹ. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, ó mọ bolt tó máa ń wà níbi pulley yẹn, bolt yẹn náà ti worn out. Tí ìyá yẹn máa sọ̀rọ̀, ó lè ló máa cost òun. A dẹ̀ ní ó máa cost wọn ní 8,000. Funniest thing, ìyá yẹn ò tẹ̀ ẹ̀ jiyàn. Mo ṣe rí opportunity nìyẹn o. Èyí tó fi ń sùn kalẹ̀ ń bí o, ìyẹn náà change kan máa wọ àpò. Kò sí iṣẹ́ kan tó máa get nẹ́nu pé kò kọ̀ tẹ̀lé mi kalẹ̀ lọ ṣe.
Èló ni mo fẹ́ ra alternator belt? 1,500 àbí 2,000? Ó yá, jálọ jálọ já.
Ká lọ grab ẹ̀ Àbí?
Ó yá náà.
Like owó.
Tí mo fi like ẹ náà nìyẹn. Ó yá, nìṣó nìṣó nìṣó.
Àtàwọn òkun mo rí pé lẹ́yìn ìgbà táwa ṣe òun náà nílẹ̀. Òun náà ni. Alpha, báwo ni? A tètè rí bike ni jẹ́.
Ẹ ó jọ bẹ́ẹ̀ ẹ ṣe fún owó.
Check.
Wáyà kékeré.
Ṣó tí rí? Kí ló ṣe?
Oil yẹn náà ṣe wà, ó ṣì wà ń bẹ̀, ó ṣì wà ń bẹ̀. Máa rà ọ́. Kọ́lé bàbá wò mẹ́.
Èwo ni kí n fọwọ́ yí?
Kí ni ẹ?
Kí n yí fúrẹ́rẹ́.
Kí ni ẹ yí yí yí.
Oh, ok.
Ó ti da, ó ti da.
Ah, ó jẹ fún gbàmí lọ́wọ́.
Ẹ ó ní kí ni ẹ?
Kí ni yẹn náà ni o?
Ah, Ó ti já.
Ó ti já.
Ẹ ń nǹkan tó ṣẹlẹ̀, mo ti already bá wọn sọ̀rọ̀. Hey, next time tó bá fẹ́ gbé wá ṣe báyìí. Ọ̀rẹ́.
It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be One day I'll be yours. One day I'll be
Ẹ mọ́mì, ẹ wá jókòó. Ẹ jẹ́ ká lè jókòó. Ẹ wá jókòó, mọ́mì.
Ah, ṣó nídìí ni?
Ẹ ti jẹ fúrè mọ́ mi fún wa wá náà.
Ẹ mo ṣe kí ni?
Ẹ jẹ fúrè mọ́ mi fún wa náà.
Bá a ṣe ń manage ẹ̀ níbí ni wọ́n ní ẹ̀yin náà nice wa náà.
Ọmọ lẹ jẹ́ sí mi náà. Ẹ pẹ̀lẹ́, ṣe gan.
Ẹ ṣeun gan ni, mọ́mì.
Mo dúpẹ́, mo ní kí wá dúpẹ́ ni.
Àkútọ́pẹ́ àkíndúpẹ́ ara ẹni.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Torí ó rí ẹ̀kẹ́ tó lè ríyàn tó máa bá mi ní condition tí mo wà yẹn. Mo ti sún mi. I was like, kí ló ṣe mọ́tò yìí?
Mọ́mì.
Ẹ̀dẹ̀ wá just like that, ẹ̀dẹ̀ ràn mí lọ́wọ́.
Ẹ mọ̀ pé wọ́n ní ojú ló ń rojú ṣàánú.
Àánú tẹ ṣe fún mi, mo mọ iyì ẹ. Ẹ ṣe gan, ẹ ṣe. Mo wá rí yín fún nǹkan kan náà ni.
Ṣé kò le?
Ẹ ṣe tẹ́ bá ní pé mo bẹ́ àbí pé mo kọ̀ wá poke affairs yín. Rírí tí mo rí yín lọ́jọ́ tí mo pè yín, ẹ jọ ẹni tí ó yẹ kó ṣì wà níléèwé àbí kó wà ní school. Mo wá wò pé kí ló sun yín déṣẹ́. Mi sọ pé iṣẹ́ yín ò da, ẹnjìníà náà nìyín o. Ṣùgbọ́n pé ah, ẹ̀yin ọmọ kéékèèké wọn tó yẹ kẹ́ ṣì wà, ẹ̀yin ní ọlá wà. Pé kí ló wá sun yín dé gbogbo ilé yìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò wù àwa náà láti máa lọ sí school. Pàápàá jùlọ èmi, drop out ni mi, mo drop out láti school ni.
Why?
Ẹ̀yin mátà mi.
Ó bàbá mi.
Ẹ̀yin ṣé o rí ẹ̀yin bó bá ń tà wọ́n jà tanra wa kó o sì mọ̀ wò àìgbọ̀fá báyìí ńlá àwọ̀ òkè wọ́n tanra rẹ̀ ìfá kankan báyìí kò sì ń para sórí ẹ̀yin gbogbo bá a ṣe mí fìn tá a mí dùn tá a mí tẹ̀ yìí ìyún kọ̀ ló lè tánṣẹ́ o ọ̀rọ̀ mi ò yè.
Oyè.
Àti ṣe gangan wà ń kókó.
Ẹ wá jókòó bàbá mi. Ẹ pẹ̀lẹ́ bàbá mi.
Ẹ̀yin mọ́tà mi, ẹ̀yin gbà tó ọlọ́rọ̀ tí mò ń sọ ohun ó ti yọ ọ báyìí ẹ̀yìn ó dáa báyìí náà torí gbogbo bá a ṣe mí fìn ṣe fìn ìyún kọ́ ní ọ̀tọ̀ọ̀sẹ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ mi ò sì yé.
Bàbá mi.
Ntọ́ bá wá kàn láti ṣe gangan nǹkan kókó.
Bá mi, ẹ ṣeun gan. Kì í ṣe pé ó wu èmi náà bí gbogbo ẹ ṣe rí bí eléyìí. Àtìgbà tí màámi ti papòdà, àdágbé àdáfà, ẹ má bínú pé mo rán yín létí. Àtìgbà yẹn ẹ̀yin nìkan ni. Mo wá rò lọ sọ́tùn, mo rò lọ sósì kí n drop out kúrò ní school káwọn àbúrò mi kí wọ́n lè fi lọ sí school.
Mọ́tà mi, dákunjọ n tó gbìyànjú àti sọ fún ni pé ọ̀fẹ́ lọ́fùwà òtù.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ìyún ò túmọ̀ sí pé ọ̀fẹ́ fàṣẹyìn sàn àbúrò rẹ.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Yóò yọ kò ní yẹ ẹ lẹ̀.
Àmín.
Yóò dàn fún ọ, ọ dàgbò dògbò.
Àṣẹ wà.
Sọ́ọ́rí ọ̀rọ̀ tó sọ yìí, Ó dùn mọ́ mi inú pọ̀, n ò sì yẹ fìlẹ̀ sí rẹ̀ àtẹnu rẹ̀. Jọ̀wọ́ ayé kò ní yẹ ẹ̀ lẹ̀. Nígbà tó wá ti wá ní di iṣẹ́ lọ́kàn tó fẹ́ kọ́, dákunjọ iṣẹ́ wo gan pàtó ló wọ̀ ló wọlé dá rẹ̀?
Bá mi tó tó ṣe bí òwe, ẹ̀yin àgbà ló pa wípé ọwọ́ tó bá dilẹ̀ èṣù bá jẹun. Ẹ ṣeun. Mo ti rò lọ sọ́tún, bí mo ṣe sọ, mo ti rò lọ sósì. Iṣẹ́ alignment ló wù mí kí n lọ kọ́.
Alignment, iṣẹ́ tó wù ọ́ nù. Alignment òun náà dáa, ó dáa, ó dáa. Ṣé o wá rí iṣẹ́ tó lọ́ọ́ fẹ́ kọ́ yìí? Ọ̀gá fúlẹ̀tì.
Ẹ ṣeun bá mi.
Inú mi dùn sí. Ṣé o wá rí ìwọ náà bó ṣe wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní jọmọṣẹ́ yìí, ọ̀dọ̀gà ọmọ kọ̀ǹtìróòlù.
Àṣẹ bàbá mi.
Láṣẹ Elédùmarè, ọkọ̀ṣẹ́ ọmọ ọ̀gá fúlẹ̀tì ọ̀là òlùnú ẹ̀. Èmi náà ìṣù ọmọ yóò wá jiná fún jẹ. Wọ́n fẹ̀yìntì bẹ́ẹ̀ ní ìmọ̀ jẹ ọmọ. Mọ́tàmí yọ̀ọ́yọ́ kò ní yẹ́ ẹ̀ lẹ̀.
Drop out.
Èmi gan mi kúrò Togo, mi wá síbí àrí school rọ, ó ṣe free kámẹ́rà rà mi kọ́ àti kọ́ iṣẹ́ alignment báyìí.
Kí mi wá ṣe ń bẹ̀? Mi kúrò Kútọ́nù, mi débi, mi rí kankan ṣe, mi jókòó ẹ̀wọ̀n ṣọ́ọ̀bù rẹ̀, mi jókòó látàárọ̀. Àǹtí mi, inú mi rẹ̀ dùn, inú mi rẹ̀ dùn. Àǹtí mi, mẹ́kọ̀ọ́ kúrò Kútọ́nù, mi débi, mi rí kankan ṣe, mi rọ school. Ẹgbẹ́ mi máa tọ́ fún mi kí mi máa jọ́ tó fẹ́ dùn.
Kọ́lé, èmi tí mo mẹ́ ẹ wá látòdìdí Kútọ́nù, sóò ti mọ̀ pé máa rìn lọ ẹnu kọ̀ṣẹ́ ni. Nígbà tí mi ò rówó skul, tí mi ò rí nǹkan kan, máa dẹ́ rìn lọ bí ẹnu kọ̀ṣẹ́, wà á dẹ́ kọ̀ṣẹ́ yìí, wà á dẹ́ kọ̀ yanjú, wà á dẹ́ fi sun rere lágbára Ọlọ́run. Nǹkan kò ní ṣe ọkọ mi. Ṣé ńgbà táǹtí mi ti wá papòdà, ṣé wà ní ìran skul, màá rìn skul. Dákun torí Ọlọ́run, má sunkún mọ́. Mo fọlọ́run bá bẹ̀, Kọ́lé, dákun. A ní o dákun ọkọ mi, dákun, dákun, dákun Kọ́lé.
Ó mà ga ọ, ẹ pẹ̀lẹ́. Ṣé tẹ bá wá rẹ́ni tó fẹ́ kẹ́ padà sí school, ṣe ṣetán láti padà?
Ilé ìwé, ìyá wa.
Ẹ jẹ́ fún púpọ̀. Mọ́mì, ẹ jẹ́ fún púpọ̀.
Tó yẹn.
Ọ̀gá kọ̀rẹ́.
Ṣọ́gà yín ò ní bínú?
Ọ̀gá wa wọn kì í ṣọ̀tá ajé.
Ọ̀gá dáadáa náà máa ń fẹ́ lọ síwájú ọmọ náà ni. Ìgbà tó ti wá di bẹ́ẹ̀ báyìí, ṣé mo lè rí ọ̀gá yín?
Tẹ bá wá lọ́la, wọ́n máa wà lára.
Ok, tó bá di bíi kí n time báyìí, mo ní meeting kan láàárọ̀ ọ̀la, tó bá máa di bíi 1 to 2.
Ọmọ ṣe fún wa around ní around 1, 2, ọmọ ṣe fún ọmọ wà ní ibi báyìí náà.
You said?
Ẹ mọ̀ nǹkan tó ìkan tó ń gbìyànjú àti sọ fún yín ni pé tí ẹ bá wá lọ́la ní time tí ẹ sọ yẹn, wọ́n ti máa wà lára, wọ́n máa free.
Màá wá lọ́la. Ọ̀rẹ́ mi ṣe fún mi, ṣe fún mi náà. Bóyá tó o bá tẹ̀dẹ̀ lọ school, irú gbogbo èdè, gbogbo ilé tó fọyọ̀ lórí, ó tẹ̀ máa yàtọ̀.
Ẹ jókòó, ẹ kaba ẹ ra mi nílò.
Ah, no, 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 ẹ wá.
Ẹ Mummy, mummy.
Kò tó yẹn.
Ẹ ti wá ń lọ nu. Ẹ ṣeun gan ni mà.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Èèyàn kúkú mọ ibi tó ti máa ń rí oore. Kó bá mi fún kejì ẹ náà.
Mummy.
Ṣé mo dúpẹ́, má rí yín lọ́la. Ó ṣe ọkọ mi.
Fadékẹ́mi, bí mo ṣe wà yìí, mi ní ₦5 dání. Èmi kò tí ì jẹun látàárọ̀, ebi ń pa mí tí.
Ìyẹn tún lọ fà o. Ṣọ̀rọ̀ bẹ́ẹ̀ mi gan ṣe wá ẹ̀, mo fi ipò máa help èmi gan ni. Mo ní ìdòwò ẹnu kan gbẹ ni. Bọ̀ bó ṣe wá ń sọ yìí, ó dẹ̀ wọ́n pé nínú ọgbà yìí, bó ṣe fẹ́ tó, èmi ò ń ta sẹ́ni bọ̀dì, jẹ́jẹ́ mi ni mo máa ń lọ. Ìwọ kan lè yàn tèmi. Bọ̀ bó ṣe wá wà yìí, kí la máa ṣe báyìí sí?
Ṣé àwọn ọ̀gá yín ò kí ń fún ẹ lówó ni?
Ọ̀ ó tún padà sẹ́yìn. Ṣọ́gà mi correct, ó ṣàhùn kú. Bóyá ṣe leléyìí. Ọ̀ tó bá ti rówó báyìí, kókóbìnrin kò tiẹ̀ rí tàwọn ọmọọṣẹ́ rò. Ọ̀ akànwò máa nì.
Àwọn ọ̀gá tiwa, wọ́n máa ń fún mi lówó o. Wọ́n kàn burú ni, wọ́n máa ń fún mi lówó o. Àmọ́ kọ́sàn tó pọ́n yín ti rówó, màá ti rówó díẹ̀. Bóyá tí n bá ti rówó.
Ó gbúdọ̀ yọ o.
Bóyá máa pè ọ́ kó wá gbà.
Àárín ilẹ̀ wà, ọmọọṣẹ́ correct, ọmọọṣẹ́ ọ̀gá rí wáyà.
Wá, kí ló ṣẹlẹ̀?
Àárín ilẹ̀ wà tí ẹ̀yin náà ti fẹ́ máa jinra yín, ẹ fẹ́ jinra yín.
Jọ, kí ló ṣe máa ń ṣèwọ ló jẹ́ pé òun kó máa fẹ̀yìn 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 òṣì lọ.
Ee, má délé lo, òun náà máa ṣe bí pé òun wà ń bẹ̀, inú rẹ̀ bu.
Inú rẹ bu òróòrùn sá.
Wá àlàyé, ṣó gbádùn? Ṣe fẹ́ máa wá ìwà ni? Kí ló ṣorí ẹ̀? Ṣójọ wà ń ṣeré ń bí ni?
Lémi náà. Ẹjọ́ rẹ kọ́, mò ń bọ̀. Ẹ̀yin wo mi, arákùnrin. Ìgbà tí mò ń bọ̀ nísìnyí, ẹ̀yin mo rí ọ̀gá alignment. Wọ́n wá ní tí n bá ti fojú mi kàn án pé kí n sọ fún wọn pé kò yọjú sáwọn.
Ọ̀gá alignment, kí wọ́n ní mo ṣe fáwọn?
Ah, ó ń bí mi jọ, ṣé o mọ fá?
Ifá? Dákun, ifá èwo?
Wèrè kò já bí falẹ́rè wèrè.
Ọ̀gá alignment.
Kí ni ìwọ náà ṣe? Ṣé o ti ṣẹ̀ tẹ́lẹ̀ ni?
Kọ́lé, àmọ́ tàn mí. Ẹ mọ̀ pé gbogbo kíní yìí ti jẹ lodò, ó ti lọ mú mi tẹ́lẹ̀. Ẹ ti tó bẹ̀rẹ̀, ẹ ti tó bẹ̀rẹ̀ ogun, kò sówó, kò sówó, kò ṣiṣẹ́. Ẹ ti tó dé, ẹ ti tó dé ọ̀nàwọ́ o.
A ti sọ fún yín pé a ní jalè mọ́, a dẹ̀ ní tà nǹkan tà, a ní mú nǹkan tà mọ́. Àtìgbà tá a dẹ̀ ti sọ bẹ́ẹ̀, irú ẹ̀ ò wáyé mọ́.
Ẹ sọ bí ọ náà bá ń gbọ́ nísìn, ìwọ náà máa fetí gbọ́. Tó ń gbọ́ ọmọ panẹ́ sọ rí pé òun ní ń bọ́nu pánù tí ń gbà pàpàpàpà, tí ń sì ń kóṣẹ́, tí ń kówó jíṣẹ́ fọ́gà rẹ̀. Ẹ̀yin wàá ṣiṣẹ́ ẹ̀ ní kówó lẹ̀ kó dá ẹ̀ yàn mí jẹ ni o, ẹ̀ yàn mí jẹ ni o. Ẹ ọmọ rìwáyà, ọmọ rìwáyà, kí ni mo ní ọmọ ṣe fún wọn? Ṣàlàyé.
Ṣé ní kí n máa ṣọ́ wọn ni?
Ah, níwọ̀ tí mo ní kọ́ ọmọ wo iye ọkọ̀ tó bá ti gun orí píìtì, kọ́ ọmọ bá ń wò wọ́n, tó wá ní kíní sọ èmi ẹ rọra mà, ẹ káàsán mà, ẹ rọra mà.
Kí ló ṣe àwọn ọmọ mi?
Ẹ ìyá dáadáa, ẹ má dá wọn lóhùn, àwọn ọmọ wọn ń pa mí lẹ́pọ̀n ẹ̀yìn ni o, wọ́n ń jí ń lówó ni o, wọ́n ń jí ń lówó ni.
Kí ló dé gbogbo lórí
Eléyìí tí mo tiẹ̀ tún wá ní kóun náà tún wá jẹ́rìí wọn, òun mo fi sọ wọn, òun náà tún sọ rádaràda. Ibì ká náà sùn tán kọrí sí, ibì kan náà sùn tán kọrí sí.
Ń gbọ́.
Mummy, a ṣe kan tí wọ́n sọ pé a ṣe.
Mo wọṣọ bíi green, mọ́tò ọmọ mi mo gbé. Ẹ bóyá kọ́mọ kan jáde, ẹ kú tẹ̀ já. Mo wọ bíi green, ẹ lace green báyìí. A ní kẹrán ọmọ kọ́mọ kan tiẹ̀ dẹ̀ wá mú mi ń bẹ̀. Mọ́tò ọmọ mi yẹn ni mo gbé. Ó tiẹ̀ ti wá sún mi báyìí níbi tí junction yẹn gangan. Ah, mo gbé olè, olè, gbà mí o, olè.
Níbo, níbo?
Olè.
Tani?
Bàbá mi ò mọ. Ọlọ́run, mo lè fẹ́ jáde lẹ́yìn nítorí Ọlọ́run. Gbogbo document mi mo dé.
Ẹ rọra.
Ẹ bọ́s, ẹ bá mi ní mú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, bàbá, orúkọ orúkọ yé.
Ah, ọmọ burúkú isa eré. Mo rò pé kí ni eléhoro náà lò ní ìsìn gbẹrẹ sọ́run ẹsẹ̀ rẹ̀. Ọlọ́run ló ní kẹ́mi ní o ní àfàsẹ́yìn tirẹ̀ ló jẹ́ rí lé mú. Mo bó ni, mo bó, mo bó ni ló jẹ́ rí gbà lọ́wọ́ rẹ̀.
Ẹ jẹ́ báyìí wọ́n.
Àmọ́ mi.
Gbogbo nǹkan náà ló pé.
Mo mú ni, mo bó bí gbà téèyàn bo nǹkan báyìí ni mo bó.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mo mú ni.
Ẹ ṣé o.
Ẹ wo, ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu.
Ẹ dúró.
Mélòó mélòó irú ẹ. Ọlọ́run kan rán mi sí yín.
Ẹ mo ń lọ. Èmi ti lọ nìyẹn.
Èmi náà ń wojú yín, yóò dà mí pé mo mọ̀ yín bì kan, mo mọ̀ yín bì kan. Ẹ rọra mà, ọjọ́ mẹ́ta mà.
Ọlọ́run máa tóbi lọ́ba o. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé ọjọ́, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ṣé pé a tún máa ríra wa?
Òwe àkàlà ni.
Ọlọ́run ni o. Ẹ̀yin ọmọ, ẹ ṣé o. So ẹ dẹ̀ máa wá wo èèyàn dáadáa níyìn o. Ẹ dẹ̀ kọ́ àwọn ọmọ yìí náà, èèyàn dáadáa làwọn ọmọ yìí náà. Àwọn ọmọ yẹn ràn mí lọ́wọ́ ni mo àbí ẹ sọ fún daddy pé ọ̀gá yín pà ń bọ̀?
Àwọn la ní wọ́n béèrè yín lánàá.
Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n sọ pé madam kan wá mi wá lánàá. Wọ́n jíṣẹ́, wọ́n jíṣẹ́ mà. Ẹ rọra mà, ẹ ṣe mà.
Ọlọ́run tóbi.
Ó tóbi lọ́ba, ó tóbi lọ́ba.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan-an, ẹ kú ìtọ́jú àwọn ọmọ wọ̀nyí. Ẹ kó má tiẹ̀ dẹ̀ bóyá wọ́n ti ṣàlàyé fún yín díẹ̀.
Kì í ṣe tó lè mà, wọ́n ṣàlàyé rẹ̀ fún mi mà. Ṣe rí ẹ̀fẹ̀ kan tẹ́lẹ̀ náà, àwọn òbí wọn náà kò ságbára ni ló jẹ́ káwọn náà sọ pé tọ̀ kan wàá máa kọ́ṣẹ́, torí bí wọn ò bá kọ́ bá owó tó dilẹ̀ lè sú máa bẹ̀ ń sẹ́, torí bí wọn ò bá ṣèkan bá nísìnyí wọn jalè. Ọlọ́mọ sì jẹun jalè ló jẹ́ kán mú wa kán mọ kọ́ṣẹ́. Àmọ́ bí tẹ́ wá bọ́rọ̀ dé nísìnyí tọ́, èmi náà mo fapá sí, mo fẹsẹ̀ bọ́ báyìí.
Ńgbẹ̀ tí lè ràn lọ́wọ́ lọ́wọ́ òun, Ọlọ́run ó ràn yín náà lọ́wọ́. Ẹ ṣeun mà.
Ẹ ṣeun ọ̀gá. Ẹ ṣeun ọ̀gá.
Ẹ pẹ̀lẹ́ kẹ́ náà ṣọmọ tuntun. Ṣẹ̀dẹ̀ wàá mọ̀ pé mo ti ń wá ẹ̀yin náà. Ah, títóbi lọ́lọ́run.
Ah, ẹ̀yin sábàbí ni.
Ah, kì í ṣe sábàbí nípa ti bí yẹn náà ni. Oore ńlá lẹ ṣe, orí ẹ̀mí tó mú kó wá. Ah, ẹ gbìyànjú, oore gidi lẹ ṣe fún mi. Ẹ ṣé, mo dúpẹ́. So ah, ẹ pẹ̀lẹ́ dá, ẹ̀yin náà lẹ ní gbogbo bíi náà báyìí.
Ẹnu kólóbó tí mo ní bẹ̀ náà bí tí ń ṣiṣẹ́ nu bórun bá mú ni máa wá bí wàá gbatẹ́gùn. Ẹ rọra mà.
Ṣé mo ṣé kíní mi tiẹ̀ wá? Ok, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, máa fún yín ní, máa lọ ní mọ́tò, máa fún yín ní ṣẹ́ẹ̀kì. Ṣe fi bẹ̀rẹ̀ péré ni.
One.
Just 1 million.
Ọjọ́ fún 1 million.
1 million.
Péré.
Jésù ọmọ mọ̀rì.
Péré ni, kò tó nǹkan.
Ẹ ṣe fún púpọ̀ o.
Kẹ́ fi upgrade. Kò tó yẹn tí ẹ̀yin máa lọ léèwé ọ̀gá lè ṣe
1 million.
Ẹ ṣe àwọn oríire. Ẹni tẹ́lẹ̀ fún kú ọmọ.
Àmín.
Ẹni kú fìrìfìrì sálẹ̀ kó.
Àmín.
Ẹni ẹlẹ́ni ọmọ nígbà sẹ́yìn ṣe. Ọmọ nílé yín kò ní ẹrú yín.
Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Àrà lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Àrà mẹ́rìírí mo rí orí olóńgbò látẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún àrà mẹ́rìírí. Ìjọ̀gbọ̀n lójoojúmọ́, ìjà lójoojúmọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún àrà lóríṣiríṣi. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Àrà lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí.